Ọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ ti jẹ́wọ́ o. Abájọ, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí kí ẹ wá gba information yìí. Mo sọ fún yín, mo ní tẹ bá ti subscribe sórí YouTube Masbi TV, ẹ fọkàn yín balẹ̀. Gbogbo ohun tó jẹ́ kẹ́ gbọ́, gbogbo ohun tó jẹ́ kẹ́ mọ̀, tí ó dẹ̀ sí tàbí ṣùgbọ́n tí ó sì fìkan bọ̀ kan, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Now, mo fẹ́ go straight to the point. Bàbá Ọbásanjọ́ ti jẹ́wọ́. Newspaper kan tẹ̀ mí lọ́wọ́ tó jáde lẹ́nìí yìí, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ media ò tí ì rí débi tó máa rí gbọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ní I will always do my best fún ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ ti sọ ìdí tí Nàìjíríà ò ṣe pín látijọ́ yìí àti ìdí táwọn ò ṣe ní jẹ́ kó pín. Mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, a máa ya ọgbọ́n ọmọ Yorùbá lẹ́nu pé ṣé máa bí mọ tó sọ ṣá. Mo kúkú mọ ohun tí mò ń sọ, bí kò ṣe wípé ẹ̀yin ní kẹ́ ṣe sùúrù kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Kódà màá kà jáde nínú ìwé ìròyìn yẹn. Bàbá Ọbásanjọ́ náà, kí n tó parí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ pẹ̀lẹ́rì, nǹkan mẹ́ta ni mo mú wá: ọ̀rọ̀ lórí bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ lórí ọba tó ṣẹ̀ jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Aláàfin, àti nǹkan kan mi tí ní mẹ́nu bà yẹn torí gúlá ní kẹ́yìn gbàlẹ̀. Ah, kábíyèsí Elédùmarè! Bàbá Ọbásanjọ́, kí làwọn ọmọ Yorùbá gbà lọ́wọ́ yín? Gbogbo ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé bàbá Tinubu, kí la ṣe fún yín? Àwa fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ lè dá wa dúró, ẹ lè dá Yorùbá Nation dúró láéláé. Ó dòdì, ẹ yà gbójú kúrò ń bẹ́ẹ̀ ni, torí pé ó ti tó gẹ́. Enough is enough. Mo ṣáà wò, mo wò ó sọ́tún, mo wò ó sósì, mo ní kò sí kankan tó ń dá wa dúró náà. Àwọn Fúlàní yìí, àwọn Haúsá tó jẹ́ indigenous people of northern Nigeria, wọ́n ti pariwo síta, wọ́n náà ṣetán fún pínpín. Ìgbò pariwo síta, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwa Yorùbá náà ń kọ́, a pariwo síta. Kí ló wá dá wa dúró? Àṣelé lọ́tà wà, ẹ̀kúlé la ṣe ní gbé. Kábíyèsí Elédùmarè! Àwọn èèyàn wà. Bàbá Ọbásanjọ́, àwọn agbára tẹ ní ẹ ṣe wá lò láti fi jà fúnlẹ̀ káàárọ̀ òjíire, torí mo gbọ́ nǹkan tí pépà tó jáde lẹ́nìí, Akelicious pépà yẹn jẹ́ ká mọ̀ wípé torí kí Yorùbá má bàa pín ni wọ́n ṣe gbé president fún yín ní 1999. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà níbí. As far back at 1999 ní bàbá Ọbásanjọ́ ti ní lọ́kàn pé Nàìjíríà ò gbọdọ̀ pín láéláé. Bàbá Ọbásanjọ́, ṣé bẹ́yìn ṣe ń benefit nínú Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Nàìjíríà ń benefit? Ṣé bẹ́ẹ̀ ṣé bí national bread bó ṣe wà níkàáwọ́ yín, ṣé bẹ́ẹ̀ ló wà níkàáwọ́ gbogbo ọmọ Yorùbá ni? Ṣé bẹ́yìn ṣe ní 100% security over life and property yín, ṣé bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ṣe ní ni? Bàbá Ọbásanjọ́, àgbàlagbà ní bàbá lè jẹ́ fún wa. Irú yín ló jẹ́ kẹ́ síwájú, kò ń ṣe pé irú yín ló wà jẹ́ kó dínà. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ gbé fídíò yìí rìnrìn àjò, torí àwọn àṣírí kan wà tí mo fẹ́ tú lè ní, tó jẹ́ pé ó ṣe ṣe kẹ́ máa tí gbọ́ rí. Torí kí Nàìjíríà má bàa pín. Gbogbo wa la rántí nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pọ́ gbé ìjọba fún bàbá Ọbásanjọ́ ní 1999. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn àgbààgbà kan ti ṣe meeting pé ó dáa, tó bá ti rí bẹ́ẹ̀, tó bá ti gbé fọ́mọ wa, kóníkálukú máa bá tiẹ̀ lọ. Bí wọ́n bá lọ fógún ọdún, òótọ́ níjọ́ kan máa bá a. Nígbà tí wọ́n rí i pé ọmọ Yorùbá tí wọ́n fẹ́ gbépò fún ó ti ń dógun lẹ̀, Ibi tó dẹ̀ máa lead sí ni wípé oníkálukú a máa bá tiẹ̀ lọ. Wọ́n wá mú bàbá Ọbásanjọ́, wọ́n wá fi wọ́n jẹ president, wọ́n fi tu ọmọ Yorùbá lójú. Ó ti pẹ́ táwọn Fúlàní ti ń múra bọ̀, tí wọ́n ti ń bá ìran Yorùbá jà, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ àwọn bàbá wa tó ketí kún sí i, bóyá torí nǹkan tí wọ́n ń rí tàbí torí àwọn àǹfààní tí àwọn àtàwọn ẹbí wọn tí wọ́n ń rí lára bí ara ṣe ń ní àwa. Torí tí bá nèmi náà ò feel Nàìjíríà, irọ́ ni. Gbogbo wa ló jọba, everybody pátápátá ló jọba. Nísìnyí báyìí, àwa tá a support pé kí Nàìjíríà continue, ǹjẹ́ iye tá à ń ra búrẹ́dì ṣó yàtọ̀ sí iye tẹ́yìn tẹ́ support Nàìjíríà ń rà ní? Iye kan náà ló gbájọ́ ń rà á, ìyà kan náà ló jọ ń jẹ́ ọ̀tá gbogbo wa. Bàbá Ọbásanjọ́, kí ni ìran Yorùbá gbà lọ́wọ́ yín? Ẹ sọ̀rọ̀ kan náà ní last year, ẹ ní ìdí tí ẹ̀yin náà ṣe dúró ti ọmọ Yorùbá. Agbọ́pẹ́ sọ pé nítorí pé Yorùbá ò dìbò fún yín. Gbogbo ayé ló mọ̀ pàwọ́ ìran Yorùbá, a máa ń fẹ́ ṣe nǹkan bó bá ṣe rí, a máa ń fẹ́ sọ òtítọ́ bí nǹkan bá ṣe lọ, bẹ́yẹ bá ṣe fò làwa ọmọ Yorùbá ṣe máa ń sọ̀kò ẹ̀. Bẹ́yẹ bá ṣe fò làwa ọmọ Yorùbá la ṣe máa ń sọ̀kò ẹ̀. Nígbà tí mo rí news, inú mi bàjẹ́. Mo rò pé wàá, nǹkan tí bàbá yìí tí wọ́n ṣe ń torí ẹ̀ kẹ̀yìn sí Yorùbá lè ṣe é mọ̀ pé ó di méjì. Ọ̀tọ̀ ní pé ẹ jẹ president kí Nàìjíríà má bàa pín, ọ̀tọ̀ ní pé ẹ fẹ́ jẹ president, ọmọ Yorùbá ò dìbò fún yín, lẹ ṣe torí ẹ̀ tẹ fi àwa ọmọ Yorùbá lẹ̀ kíyà máa jẹ wá lọ. Ẹ ti gbàgbé pé àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ní ọjọ́ iwájú ẹ̀yin fún ara yín. Ẹ ti gbàgbé pé àwa Yorùbá ní ọjọ́ iwájú ẹ̀yin fúnra yín. Now, ẹ jẹ́ kí n sáré ka ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ kó tó di pé màá bọ́ síbi tí mò ń lọ gangan. Ah, kábíyèsí Elédùmarè, kó má dàbí irọ́. Ṣẹ́rí, ẹ lè má rí kà dáadáa. "My quest to save Nigeria drove me to presidency." Now, ẹ bá gbọ́ o, Ọbásanjọ́, ẹ bá gbọ́ o, Ọbásanjọ́ also hinted. Mi ò fẹ́ ka first paragraph news yẹn torí gbogbo tó wà bẹ́ẹ̀ introduction ni ẹ bẹ́ẹ̀ bínú former kìíní kan yín kì í yẹn ò dẹ̀ fi bẹ́ẹ̀ kàn wá. Ọbásanjọ́ has hinted that the quest to save Nigeria from an imminent disintegration made him to seek the presidency in 1999, admitting that he had settled into agriculture after his military service at age 42 before the case came. Àgbẹ̀ ni wọ́n ti face agriculture, which is Operation Feed the Nation tó padà di Ọbásanjọ́ Farm of Nigeria. Now, wọ́n ní speaking during an interactive session with 15 young male and female future African leaders drawn from different parts of the continent at his Olusegun Obasanjo Presidential Library, OOPL, Obasanjo asked the youth to positive leadership role for the continent. In a statement by his special assistant on media, Kehinde Akinyemi, the former president spoke when the budding youth under the aegis of Future African Leader Foundation came with the 10 winner of the prestigious and life-challenging Future African Leader Award. He said his prison experience was part the challenge of life he personally had, and the journey to it started with his inability not to always keep notes. Ẹ máa gbọ́ o, Wọ́n sọ̀rọ̀ síbẹ̀ yẹn tó pọ̀ gan-an. Bó ṣe sọ ni mo ṣe kà á, kò ní bóyá kí lè má bó ṣe wà núwèé ni mo ṣe kà á síta yẹn. Now, bàbá Ọbásanjọ́, mo fẹ́ jẹ́ kẹ́ wọ̀ tún, kẹ́ wò sí, kẹ́ wo wájú, kẹ́ wo ẹ̀yìn, ẹ wo adúrú nǹkan tọ́lọ́run ti ṣe fún yín, tàbí kí n sọ pé adúrú nǹkan tẹ́ ti kó jọ. Ǹjẹ́ ó ní kankan níbẹ̀ tó jẹ́ tiyín? Tó jẹ́ tiyín tí mò ń sọ ni wípé tẹ́ bá dá àwa òrókú ròyìn, tẹ́ bá dàgbà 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 dàgbà, tẹ́ dògbó, agbára Ọlọ́run á rí yín pẹ́, tẹ́ rí ibi táwọn àgbà ń rè. Èwo ni ẹ lè mú dání lọ síbẹ̀? Kò sí tẹ́ lè mú dání lọ, kò sí tẹ́ lè mú dání lọ. Now, mo fẹ́ bọ́ sórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho pẹ̀lú voice note kan tí màá play fún gbogbo àtàjọ máa gbọ́. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ parọ́ fún yín. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti yarí, wọ́n ní olóyè Sunday Igboho nìkan làwọn nígbàgbọ́ nínú ẹ̀ pé wọ́n lè gbà àwọn lọ́wọ́ Fúlàní tó ń kógun ja àwọn. Wọ́n lólóyè Sunday nìkan làwọn nígbàgbọ́ nínú wọn tó lè gbà wọ́n lẹ̀ lọ́wọ́ ogun Fúlàní tó ń wọlé kó àwọn yìí. According to nǹkan tí governor Ọ̀yọ́ State, incumbent governor of Ọ̀yọ́ State, His Excellency Olúṣèyí Mákindé, the sitting governor of Ọ̀yọ́ State, wọ́n pariwo síta wípé 2 kilometres ibi táwọn wà làwọn bandits fi ṣe ilé, tí mo dẹ̀ rò pé kò jẹ́ kí bàbá wa Olúṣèyí Mákindé kí wọ́n fi pé kán ṣe èméjì kọjá wípé kí wọ́n order àwọn special force, DSS, nǹkan kan, kọ́ rédíò kọ́ bombard ibẹ̀ yẹn. Ó possible, wọ́n á dẹ̀ lé wọn lọ. Àwọn àgbààgbà Yorùbá sọ pé olóyè Sunday Igboho nìkan làwọn nígbàgbọ́ ó lè ṣiṣẹ́ ìfáwọn. Clearly, ó wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Kábíyèsí Elédùmarè, ẹni tó bá sọ pé Ọlọ́run kọ́ ló rán Ìgbòho níṣẹ́, ẹni yẹn ó jẹ́ kí wọ́n yẹ kọ́ yẹ ọpọlọ irú èèyàn bẹ́ẹ̀ wò pẹ̀lú àwọn nǹkan tí mo fẹ́ play fún yín yìí. Audio yìí, ó dá mi lójú pé ẹ̀ tí gbọ́ lẹ́niwẹ̀ẹ́, ẹ̀ tí gbọ́ lẹ́niwẹ̀ẹ́ lẹ́yìn ẹni tó ní, ẹ̀ tí gbọ́. Èmi ni Yorùbá Nation Media tó máa kọ́kọ́ play ẹ̀. Mo sọ fún yín, mo ní kíní ìkan wà jura wa lọ. Mo lè sọ fún yín, inú ẹ̀jẹ̀ tiwa ló wà ká jà fómìnira. Gbogbo ohun táwa ń ṣe, a ṣe nítorí owó. Táwa bá ń agitate, tá a bá ń campaign fún freedom nítorí owó ni àbá. Gbogbo ẹ̀yà àti bàbá wa náà lè mọ̀ àwọn nǹkan tí àwọn kọ̀ọ̀kan ti fi lọ̀ wá tí a ò tiẹ̀ gbà nígbà tá a tiẹ̀ tí tó báyìí tí mi gbà. So ó jẹ́ ẹ̀kọ́ tó máa ń dùn mí dó. Mi blame ẹ̀yin ìyá àti bàbá wa o. Mo mọ̀ páwọn èèyàn ti balẹ̀ jẹ́ alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì bí ìlú ṣe rí, torí mò ń tẹnu mọ́rọ̀ studio equipment tí mo fẹ́ rà, tí mo ń lọ bí 5.8 to tí ó bá tiẹ̀ tí wọ́n 6 million gan báyìí bí mo ṣe ń sọ̀rọ̀, tó ojoojúmọ́ ló wọ́n sí. Kẹ má wo máa bí níwọ̀n, kẹ support mi, kẹ fún mi ní full support. À lè ra generator, a ra professional mic, a ra recording camera, a ra more tripod, a ra router, a ra mixer, a ra standard generator, studio chair, studio table, gbogbo àwọn nǹkan tá a nídìí now. Kó má dàbí pé mo tún ti derail, ẹ jẹ́ n sáré play audio yẹn. Mẹ́ta ni màá kọ́kọ́ play ẹyọ kan náà. Tí bá ti play ẹyọ kan yẹn, màá wá sọ, màá wá béèrè opinion tiyín. Kí lẹ rí sí audio tí mo play nípa olóyè Sunday Igboho ni o, nípa olóyè Sunday Igboho? Èmi ò sọ pé bó ṣe rí nìyẹn o, but mo fẹ́ jẹ́ kẹ́yìn gbọ́ ìbéèrè. Ẹ Ẹ gbọ́ audio yìí gẹ́gẹ́ bí ìbéèrè pé ṣoje ṣé ó lọ bẹ́ẹ̀, ṣé kò lọ bẹ́ẹ̀? Ẹ bá wa kọ sí comment section. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá yìí. Ẹ má bínú, mi mọ̀ tẹ́lẹ̀ pé mi ti connect sí mo ti connect bẹ́ẹ̀. Ẹ ká bàgbọ́ báyìí.
If the Yoruba people had somebody like Sunday Igboho, he would have helped them to finish the work. Telling you. But he went into agitation, which is a more larger scope, a more complicated movement that will restrict him. Because these Fulanis are running rampage at this point in time. I wish Sunday Igboho were to be a militant and he should have left the piloting of the affair, Yoruba Nation affair, for Akintoye. People like Asari Dokubo, people like, I don't know why I forget this guy's name. Ati
Torí pé kinní yóò clear dáadáa, ẹ jẹ́ sáré sọ nǹkan tó sì sọ láàrin bẹ́ẹ̀. Ó ní tí olóyè Sunday Igboho bá fẹ́ ṣe dáadáa, kó sì fi agitation Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ kan, kó lọ face security ilẹ̀ Yorùbá tó jẹ́ lílé àwọn Fúlàní tó ń pa wá nílẹ̀ Yorùbá, pé Yorùbá Nation kí wọ́n sì gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, kó face security ilẹ̀ Yorùbá, pé gbogbo àwọn Fúlàní yìí, pé àwọn nígbàgbọ́ pé olóyè Sunday Igboho nìkan ló kápá àwọn Fúlàní yìí, pé ṣùgbọ́n tó bá ń pe Yorùbá Nation, tó bá ń pe Yorùbá Nation, ẹ ìjọba Nàìjíríà wọn ò ní fẹ́ gbàpọ̀ ṣe kínní yẹn, torí wọn ò ní free gẹ́gẹ́ bí ẹni tó ń pè fómìnira. Ṣùgbọ́n tó bá gbé Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ kan, tó fèsì ọ̀rọ̀ security. Ẹ má ṣì mí gbọ́, mo ní mo gbọ́ audio, mo wá play ẹ̀ fún yín kó má jẹ́ mi nìkan ni mo gbọ́ audio yìí. Ẹ já máa gbọ́ lọ.
I take it from and the other guy that
Ó dẹ̀ sọ kankan ń bẹ̀, ó ní kí Chief Sunday Igboho kí wọ́n sì fi Yorùbá Nation lẹ̀ fún Bàbá Akíntóyè, kó face ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. At the end of the day, he can go back to it. But èmi fásitì yìí sọ fún yín pé ẹ gbàgbé audio yìí, kò sí kankan bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, ẹ tiẹ̀ má dábàá ẹ̀, ẹ má dábàá ẹ̀, torí olóyè Sunday Igboho, ẹ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kò sẹ́ni lè gbà lọ́wọ́ wọn o. Bí àwa gan ẹ lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation tún ni.
Got secured the contract to secure the pipeline. Yes, Tompolo, if you were to play that role of agitate of militancy, because he's a rugged guy, he has action, he can move. If he had played that role of militancy and sustained his sending away Fulani that are causing problems, that are terrorizing communities, if he has sustained that tempo, I think he will have been a better militant and agitator. So what do I know? Because I don't want to discredit the Yoruba Nation, because the Yoruba Nation is valid. They have valid, valid points why they should move for a separate Yoruba nation. He said that the Yoruba people are all over the world. Yes, the Yoruba people are all over the world. They have skill and expertise. The richest men in the world are Yorubas. Whoever, however you look at it, the richest black are Yorubas. Yorubas are everywhere, well to do. If they have a Yoruba nation, they could focus on developing Yoruba nation, not having to battle with some certain northerners that don't want development, that always want to be parasites, that always want to reap where they don't sow. You know, when you're in a team and somebody is not playing his part well, you will lose the game. That's how Nigeria is. Nigeria is like a team of many ethnicities. Let's look at the three major. One, two of them or one of them is trying his best.
Now, kí n tó bọ́ sí pele kejì, ẹni ní tó lè Sunday Igboho bá face security ilẹ̀ Yorùbá, tí wọ́n ń bá gbogbo ilẹ̀ Yorùbá lé àwọn Fúlàní, kódà gan gbogbo governor ilẹ̀ Yorùbá ló máa endorse wọn. Nǹkan kan wà tí ò yé ẹ̀yin èèyàn wa.
Ṣe rí, lóòótọ́ idea lẹ mú wá, opinion dẹ̀ ni. Kí n tiẹ̀ má ti dájọ́, torí ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ̀gbọ́n jù mí lọ. Idea tiyín nípa nǹkan tí mo play yìí, ẹ bá mi kọ sí comment section. Màá wá ka gbogbo comment tẹ̀yin ìyá àti bàbá wa ti kọ, màá wá fi ṣe program mi lẹ́yìn eléyìí. Audio kan sì lẹ gbọ́ yẹn o. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní Ìgbòho ẹnu lásán lọ ní, kóun náà gbé bàbá ẹ̀ jáde tàbí kó gbé ìyá ẹ̀ jáde. Kó tó di pé a sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033191355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Now, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò, mo bẹ̀ gbogbo yín nítorí Ọlọ́run, ẹ patronize Láàúlá Bitter Tea. Mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, mo ti rẹ́ni tó ní kidney problem. Kódà mo ní testimony kan lórí fóònù mi, ẹni tó ní kidney problem tó yẹ pé wọ́n ti ní kò sọ̀rọ̀, kó máa lọ transplant ni. Bó ṣe gbọ́ polówó Láàúlá Bitter Tea, ó dẹ̀ rà owó tí ò tó kankan. Mo fi Ọlọ́run alààyè búra fún mi, ń sọ̀rọ̀ yìí, ẹni ẹ ti wà òkè. Kódà gan kò lọ fún anything diagnosis àbí kíní kan mọ́. Láàúlá Bitter Tea, bóyá àwọn ọmọkùnrin kan, ọmọkùnrin yẹn kéré, o ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ àdòdùn ni, o fẹ́ pẹ́ lórí ẹ̀ ni, o fẹ́ kó máa gún ìyá wa, kó máa lù ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, àwọn ìyá wa ò like ẹ̀, àwọn ìyàwó wa ò fẹ́, wọn kò ní lè sọ ni, wọ́n fẹ́ kẹ́ jìn àwọn dáadáa. Èmi lè jẹ́rìí sí o, Láàúlá Bitter Tea is the best. Now, ẹ káàbọ̀ padà, ọmọ Yorùbá. Ẹ wo audio tí mo play fún yín yẹn, aláwọ̀kọ́ nìyẹn. A dẹ̀ ṣe ń lọ sórí mẹ́ta. Bọ̀bọ́ yẹn ní kólóyè Sunday Igboho kó jáwọ́ ní Yorùbá Nation, kò yẹ kí bí akọ́ jáwọ́ o, ó náà mọ̀ kò valid pé, ṣùgbọ́n kí wọ́n sì step aside, kó face ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ fọwọ́ sí bẹ́ẹ̀? Ǹjẹ́ fọwọ́ sí? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá di dá èmi tí ń bà ní parọ́, mi fọwọ́ sí, torí pé lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation tún ni. Torí tó bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, at the end of the day, ìrìn àjò yẹn máa dàrú. Opinion tèmi nìyẹn. Opinion tí ẹ bá mi kọ sí comment section. Kí n tó wá lọ play second audio kẹ́ gbọ́, ẹ má gbàgbé mi, ọmọ yín Masbi TV. Mo sọ fún yín pé mo need àwọn studio equipment níwọ̀nba díẹ̀díẹ̀ kí tiẹ̀ ṣe rà, kó tiẹ̀ múṣẹ́ mi easy díẹ̀. Kẹ má wò mí níran, kẹ fún mi ní financial support. Eh? GT Bank account mi is 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Ẹ̀ máa rí lórí ẹ̀sánú. Ẹ support mi. Gbogbo àwọn tí wọ́n promise mi, a lot of people have promised, àìtí rí. Lágbára, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ ṣe nǹkan rí bákan ni. Lágbára Ọlọ́run, kọ́lọ́run àtúbọ̀ máa àtẹ̀yìn tẹ́ fún mi, àtẹ̀yìn tí ẹ̀ fún mi, àtẹ̀yìn tẹ́ ní tẹ́ sọ pé ní fún mi, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún gbogbo yín lágbára Ọlọ́run. Torí pé nípa ẹ̀kọ́ tí ẹ̀ listen sí kan tí mo sọ lásán, ìfẹ́ náà ni.
Yes, ìfẹ́ ni o, tábà ní tọ́ra wa. Now, ẹ jẹ́ n play second audio kí tó wá play fídíò kan fún wa. Mo sọ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà lẹ́ẹ̀ni ẹ tí gbọ́.
We need to end
Kódà ẹ sì máa gbọ́ táwọn ọba àní kan kí lè ní ìṣe mi ìṣeré.
State and you raise an alarm. If the Yoruba people had somebody like a Sunday Igboho, he would have helped them to finish the work.
Ṣe ń gbọ́?
Telling you. But he went into agitation, which is a more larger scope, a more complicated movement that restrict him. Because these Fulanis are running rampage at this point in time. I wish Sunday Igboho were to be a militant and he should have left the piloting of the affair, the Yoruba Nation affair for Akintoye. People like Asari Dokubo, people like, I don't know why I forget this guy's name, Atekitan,
Tompolo.
And the other guy that got the contract to secure the pipeline.
Polo.
Yes, Tompolo.
Ẹ ti rí bẹ́ẹ̀.
If you were to play that role of agitation, of militancy, because he's a rugged guy, he has action, he can move. If he had played that role of militancy and sustained his sending away Fulani that are causing problems, that are terrorizing communities, if he had sustained that tempo, I think he will have been a better militant and agitator. So what do I know? Because I don't want to discredit the Yoruba nation, because the Yoruba nation is valid. They have valid, valid points why they should move for a separate Yoruba nation. He said that the Yoruba people are all over the world. Yes, the Yoruba people are all over the world. They have skill and expertise. The richest men in the world are Yorubas. Whoever, however you look at it, the richest black are Yorubas. Yorubas are everywhere, well to do. If they have a Yoruba nation, they could focus on developing Yoruba nation, not having to battle with some certain northerners that don't want development, that always want to be parasites, that always want to reap where they don't sow.
Ṣé ń gbọ́?
You know, when you're in a team and somebody is not playing his part well, you will lose the game. That's how Nigeria is. Nigeria is like a team of many ethnicities. Let's look at the three major. One, two of them or one of them is trying his best. Ending.
Now, ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí pọ̀, ó mà ṣe o.
Whether
Ọmọ Yorùbá, ẹ jẹ́ á sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho. Mo sọ fún yín earlier, mo náwọn àgbààgbà Yorùbá kan, kẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ jẹ́ ká share fídíò yìí kó dé ibi tó yẹ kó dé.
Whether by hook or by crook, we need to end it because there is a plan for them to intensify the attacks. Now that people have started this, we need to finish it. I told you, he needs to finish it because if these people find a way.
Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn traditional ruler márùn tí wọ́n wọ́n lẹ́wọ̀n kí n tó wá play ọ̀rọ̀ tó lóyè Ìgbòho fẹnu ara wọn sọ tí mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Eléyìí téèyàn sọ nípa àwọn ẹ sì máa gbóhùn olóyè Sunday Ìgbòho. Mo dẹ̀ ń fọwọ́ sọ̀yà fún yín wípé ẹ ì tí gbọ́ audio tí mo fẹ́ tí mo máa play yìí, fídíò ni ẹ ì tí gbọ́ lẹ́nu ìwé, but kó tó débẹ̀ yẹn, ẹ jẹ́ kọ́kọ́ sáré yán ọ̀rọ̀ àwọn olóyè Ìgbòho ní Abẹ́òkúta. Márùn-ún ni wọ́n ti rán lẹ́wọ̀n báyìí, lọ fún lẹ́wọ̀n oṣù mẹ́fà mẹ́fà. Kí lọ́nà ṣe? Ẹ jẹ́ n kà jáde fún yín. Five traditional chiefs sentenced to ọgbà ẹ̀wọ̀n, prison in Ẹ̀gbá, Ogun State, Ìgbórè, for sealed and removing caution tape from letter. Àwọn nǹkan tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, wọn tiẹ̀ ní kàkún kankan. Kí ló fà á? Àwa Yorùbá la fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìjọ wo sì ni wọ́n sì mú ọba ní Ọ̀ṣun tó lu ọba yẹn àlùpàfẹ́ kú?
Táwọn ọmọlékéwù kan dáwọ́ bò, tí wọ́n láwọn tó láwọn ọmọlékéwù ni wọ́n tó dáwọ́ bo ọba aládé, kọba má lè sọ pé àgbéró. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Kọba má lè sọ pé àgbéró. Ó yá, bí mo ṣe ń wú ẹ yẹn, máa gbẹ sórí dúró. Kọba má lè ẹ mọ̀, kọba má lè proof. Nísìnyí báyìí, awuyewuye tún ti ń lọ báyìí lórí Aláàfin tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ jẹ báyìí, lórí ẹni tó fẹ́ fi ṣaláàfin tí Ṣèyí Mákindé approve as next Aláàfin. Awuyewuye oríṣiríṣi ti ń lọ. Àwa ò tí ì ní sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí torí mi ṣì ń investigate, mo sì ń fimú fínlẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ọmọ yín Mass BTV, mi ì ní bá wọn gbé wá bá yín torí pé káwọn èèyàn lè wò mí. No, mi ní ever ṣe. Tọ́lọ́run lè jẹ́ kí n rí nǹkan tí màá fi ṣe irú ẹ̀. Now, ẹ ká sáré gbọ́rọ̀ lẹ́nu bàbá wa olóyè Sunday Igboho, eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀.
Báwo lè ṣe rí ibi báyìí sí? Ṣé pé agbára wà láti ṣe?
Olóyè Sunday ní ká gbára wa.
Right wa. Right wa tá à ń béèrè ẹ̀ ṣọ́ọ̀bù right wa ni.
Ẹ̀tọ́ wa ni náà. Ẹ̀tọ́ wa tó kọ́ bọ̀ bẹ̀rẹ̀ wa ọlọ́run ọba ló mọ̀ ọ̀nà wa síbẹ̀. Tó right wa ni. Tí ọ̀rẹ́ jẹ́ right wa, ọlọ́run dá wa síbẹ̀. So nísìnyí àwọn ẹ̀yà ní right síbẹ̀. Yes, kódà kan tó bá lé ọlọ́run ní àní right.
Ní UK, Ní Europe.
àní right. Kì í ṣe right wa. Àwọn olùkọ́ dúdú ni wa. Ṣe right wa. Ìlú wa ní Áfíríkà ní ibẹ̀ ní right wa.
Kí ni àdùn tó wà láfíríkà?
Ibẹ̀ ni tó wá wà.
Adùn pọ̀ ń bẹ tó pọ̀ jù. Gbogbo nǹkan tó ń tí tọ́lọ́ máa ń fún yìí káyé fi rọ̀ ẹ̀ lọ́rọ̀ lọ́rọ̀ fún Áfíríkà. Ọlọ́run wà nínú òtútù wà nínú òtútù gbogbo wa nínú òtútù lè mú náà tó bá mú ní Nàìjíríà, ìyẹn mílíọ̀nù tó máa kú dànù. Wọ́n gbogbo nǹkan Ọlọ́run ti ṣe létò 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 fún wa. Torí bọ́lá ń fẹ́ràn wa. Ṣẹ̀dá àgbà àwọn olórí wa.
Ọlọ́run fẹ́ràn.
Ṣẹ̀dá
Wọ́n àná.
So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ní self determination yẹn, kí ni nǹkan tó mìíràn gangan?
Ó mean many things. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ làákàyè rẹ̀ jọ. Ó mean many things because tí ìlú wa bá dànù, àwa kò ní nílò pé à ń jà fún sọ pé Fẹ́ kí a pín.
Self-determination.
So tí self determination ó mean a lot, you understand? Because kò sí náà, kò sómi, kò sí security, kò sí kankan tó.
Àbọ̀ parọ́ ni.
Àwọn sọ pé ó wà nínú àfi tí ń yẹ ìlú àbá nínú 2 hours, àwọn tó bá bọ́ lọ́wọ́ 2 hours. Nàìjíríà rẹ̀ ta nípa àwọn ìjàpọ̀ jù táwọn nínú for Wọ́n tó dúpẹ́ fún àwọn ọdún náà for 10 years nínú àwọn ìṣẹ́jú Nàìjíríà lọ́lẹ̀ ta nípa.
24 hours.
Bàbá olóyè, Kí ló ń pè lórílẹ̀‐èdè?
Dúpẹ́ dání.
Ọ̀pọ̀lọpọ̀ ní kò yá wọn.
Ẹ̀hún tó ń pè lórílẹ̀‐èdè ni pé láti dé kí àwọn ọmọ onílùú wọn mú ẹ̀tọ́ wọn kí wọ́n ní ìyà òní jẹ wọn.
Airport ni wọ́n wà yìí.
Gbogbo security, gbogbo nǹkan máa wà létò létò bẹ́ẹ̀ ṣe wà yìí.
Tottenham Hotspur Stadium ni wọ́n wà.
Ìyẹn ká mọ̀ pé àwọn náà wà lórílẹ̀‐èdè tiwa, ìlú tó ní wà tó lórí, tó ní àlàáfíà, tó ní bọ̀kàn.
Ìyá rẹ̀ máa sọ ìyá rẹ̀.
Tó àmọ́ ṣe dé wá kò sí pẹ̀lẹ́ Gbogbo English is èdè lédè.
Ọlọ́run.
It's not my language.
Ẹ ṣọ́ pé èdè English.
It's not my language. Ayé lórí. Yeah, Yorùbá is my language. I'm a critical Yoruba man because I travel man. It's a transfer. So Yorùbá is my language.
Ọ̀rọ̀ ẹ̀ gùn. Ẹ̀yin tẹ́ bá fẹ́, tẹ́ bá nídìí fídíò yẹn, màá upload ẹ̀ sórí YouTube àti Facebook ní Mass BTV, so ẹ máa rí níbẹ̀, ẹ rí wò. Ẹ jọ̀ọ́, má ní kí n send ẹ o, torí ńgbà mi ti bá ṣùkọ́ báyìí, tí bá ní mo fẹ́ send ẹ̀, èèyàn 30,000 lè message mi pé kí n send ẹyọ kan. Màá wá send ẹ̀ tán, kó wà ní sí data mọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, màá upload ẹ̀ sí fans page mi àti page mi ní Facebook àti YouTube, Mass BTV, Mass BTV tàbí Mass BTV 5 or Mass BTV 2. Ibẹ̀ lẹ ti máa rí fídíò yìí wò. Ẹ̀yin tẹ̀lé jẹ́ fans mi, tẹ́ wà nínú fans group mi, ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin automatically ẹ máa ní directly. So Oòduà gbọ́ kò ní pé àní jù báyìí lọ. Ìyẹn jẹ́ ọ̀rọ̀, ìyẹn jẹ́ bí bàbá Ọbásanjọ́ ṣe jẹ́wọ́, tí àwọn àgbààgbà Yorùbá náà fi òǹtẹ̀ lù pé olóyè Sunday Igboho nìkan làwọn nígbàgbọ́ nú ẹ̀ ó lè kó wa yọnu wàhálà táwa yìí. Gbogbo yín náà lẹ ti fi ti yín gbọ́.
Tábà sọ pé bóyá irọ́ là ń pa, ẹ mọ̀ kí ọmọ yín máa bí tì. Ohun tí ò bá rí báyìí, mi ì ní sọ pé ó rí báyìí. Kébì díẹ̀ tó lè gbé nǹkan jáde, á jẹ́ nǹkan tí mo lè fi ibi tí mo ti rí rèé o. Odò àgbò àpò ní gbọ̀dà rẹ̀.